Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin tèmi báyìí sí ó bá wà lédè ẹ̀gbá o, ààrùn fáyọ̀ àfọpẹ́ o. Ṣé mo pé health is wealth, ìlera lògùn ọrọ̀. Bí mo ṣe máa ń ṣe nílé Nàìjíríà náà nìyẹn tí máa ń yẹra mi wò ló mú mi dé lu ọba. Mímí rè o lọ́dọ̀ receptionist. Ọba ń bi mí léèrè ẹ ṣé mo ti appointment mi tẹ́lẹ̀? Mo ní ẹ yẹ orúkọ mi wò jáde. Bó ṣe gbà wò nìyẹn. Ọba gba system wò ló bá gbà aláyélúwà. Mo ní ẹ ọdún ní mi ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ọba ní màá sọ́dọ̀ doctor. Èmi rè o lọ́dọ̀ doctor o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò ara mi, oríṣiríṣi nǹkan náà ti ṣe. Orí imú làwa dé báyìí ni wàhálà bá so. Ah, ó kọjá bẹ́ẹ̀. Ẹ wá wo bí odidi aláyélúwà ṣe ń yọ mí lójú. Mo fẹ́ ti dókítà kan dànù nígbà tí kìnìún bẹ́ẹ̀ ṣe ó ìfàtí ó dénú ọpọlọ mi lọ́hùn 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 lọ́hùn. Mo ní à, ọ̀gbẹ́ni má máa ṣe mí léṣe. Ẹ àbírú àyẹ̀wò wo ló tún lè tó? Ṣe ń gbọ́, ṣe ń gbọ́, ṣe ń gbáriwo mi, ṣe ń gbáriwo mi? Bẹ́ẹ̀ lára mi ń gbọ̀n, lára mi ń gbọ̀n. Ló ṣà ní ní sùúrù, kí n ní sùúrù pé àwọn tún di lọ́wọ́ mú olówó ní yẹ́yẹ́yẹ́yẹ́, má ti yọ, má ti yọ. Ó ní má yọ. Ṣe rí o, ṣe rí? Tó bá jẹ́ yín, ṣe ní yọ? Tó bá jẹ́ yín ni tẹ́ máa ń bó ṣe ń dùn mí tó, ẹ ti yọ, ẹ ti yọ jáde ń bẹ̀. Yé yé yé, olókun díẹ̀ o, ó tún olókun díẹ̀ o. Ṣe rí, ṣe rí? Ara mi bẹ̀rẹ̀ sí gbọ́n, mo fẹ́ lè ṣubú. Ọkùnrin ogun ló fọwọ́ gbárí mú yìí o. Lómi bá yọ lójú mi náà, bá ní gbà, ó ní kí n gba kíní kí n fi nujú. Ó tó fún mi wáìpù ẹlẹ́ẹ̀kejì, ó ní iṣẹ́ àfi nujú mi lé, n bá kọrí sílé. Èwo Nàìjíríà yá. Èmi rè o, Mubarak Adisa Ọlábọ̀dé, Rafik Àkànjí, Àríkẹ́ ọmọ màlá. Ìyẹn tí ẹ wá bá mi láti Dublin ló ti wá bá mi ní London. Bẹ́ẹ̀ lójú ń ro wá, mi ò fẹ́ fi wọ́n lẹ̀, àwọn náà wọn ò fẹ́ fi mí lẹ̀. Àmọ́ ilé làbọ̀ sí mi oko. Èmi ò yé ọmọ ìlú, èmi ò ń ṣe ọmọ ìlú yìí. Ọmọ ìlú wọn ni mí o. Ọmọ London lèmi náà, káwọn tèmi London má lọ bínú. Àjọ ń jẹ, àjọ mu náà ni o. Ọ̀dà Àríkẹ́ ojú ń ro kò lè fi mí lẹ̀. Ọ mà ṣe o, bá tún fi kúnlẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́ẹ̀rí. Mubarak fọwọ́ kọ́ mi lọ́rùn, Àràfíìkì náà tún fún mi lọ́rùn so wọ́n fẹ́ jẹ́ ń lọ. Mo ṣáà tẹ̀ra mọ́ jára mọ́rin. Ṣé ìwà bá mi wọlé ni? A máa ti ń wọlé lọ́kẹ́. Ẹ padà ń bí o. Ẹ̀rí ẹ̀rí wọ́n ní ẹ padà ń bí o, ti tó báyìí. Wọ́n ní rárá, ǹjẹ́ mi ti gbàgbé nǹkan kan báyìí? Àdìsá, báàgì mi. Mo bá dénú ọkọ̀, mo sì dénú flight, mo bá tajú kan bá rí Ẹniọlá. Ẹniọlá rè, Olúwakẹ́mi Ẹniọlá Ògùnṣínà Badmus. Mo pè é délẹ̀, a bá ń takùrọ̀sọ, ọba gbóúnjẹ dé. Ewu lẹ́gbẹ́ ilẹ̀ yìí, eléyìí pọ̀. Gbàjọ́ dẹ̀ jẹ́ tuntun, bá jẹ́ ẹni tí mo lè jẹ́ ń bẹ̀.
Èkúlé sí bá lọ sí sọ́mà láyà látàrí kéré sí. Lábàáyé màmá gbọ́dọ̀ bọ́lé. Àgbáyé màmá gbọ́dọ̀ bọ́lé. Sípẹ́sípẹ́ lọ sí bàbá nígbà látàrí kéré sí. Torí ìgbà tí ẹ tún fẹ́ àwọn tí a rí. Ọlọ́run lóde kò fi sọ ẹ sọ́rọ̀ tẹ̀ bá ń kẹ́wọ̀ àwọn tí wọ́n kẹ́wà ọlọ́run máa bí wọ́n lẹ̀ bàbá dálé. Lọ́wọ́ bàbá gbọ́dọ̀ bọ́lé. Sípẹ́sípẹ́ ló sí bàbá láyà látàrí kéré bí. Ìgbà tọ́lọ́run ọba dá mi sáyé tó fi fún mi ní kálẹ̀. Èébú ni kò fi ṣẹ́ṣe rárá. Bẹ́ẹ̀ ni àwọn tèmi ni wọ́n fún mi ní sàwọ́sì. Mo jẹ́jẹ́ sì mi ò lẹ́kùn lẹ́sùn lẹ́wọ̀n ọ̀nà. Ẹ̀yin tẹ́jọ́ ojú ó sì wá, ojú òní sì yóò ẹ sọ̀rọ̀ ìlàdúrà. Gbogbo yín pátá, wàá yóò mọ́kànlá àríyá. Ojú òní yìí sí, ojú òní yìí sí, ibi tá a dé lè ìlú Adéwálé. Àwọn déédéé lọ fúnra wa, àwọn èèyàn náà bá dé rẹ̀, lọ́ba dé rẹ̀, lọ́ba dé rẹ̀, bàbá dé wọlé.
Ṣèdúpẹ́ òfin o. Òde dúpẹ́ fọlọ́run bàbá rọ̀bìbá. Israel Majesty. Ọba bàbá Túndé Àkànní Ṣọ́nà láwọ̀ tọ́pẹ́ wọ́n bá síwájú yẹn. Àtọ́bà tẹ́lẹ̀ kó tó jọba olùpàkọ́bí wọ́n kó lórí sọ̀rí báàlù.
Erin màgúdù èèyàn ó kẹrẹ. Ikú pọ̀ yìí ó yàtọ̀ jẹba kù olólo. Jẹba kù.
Èrè gbàgùdù yẹ́sì máa kà mọ́ kí ẹ jẹba kù. Àwọn ọmọ ìlú nìyẹn o. Lábàáyé bàbá wọn bàbá lè.
Èrè
Kábíyèsí olùmọ̀kọ́bí ẹ máa wọlé. Olùmọ̀kọ́bí mo gbà fún yín tó. Èrè gbàgùdù. Jamiu máa wọlé. Ẹgbọ́n sáfìsì ní máa wọlé o. Ọmọ bàbá Jamiu pẹ̀lú ọ̀sán o. Olùmọ̀kọ́bí kábíyèsí káyé ọ̀pẹ lórí kí bàtà ọ̀pẹ lẹ́sàn ọba. Ọkọ lórí ìṣẹ́rí fọ́ o. Ọkọ lórí Rasídà o. Bàbá ìbejì lẹ́ẹ̀mejì. Ìbámu wà dìgbò bẹ́ẹ̀ nínú lọ́pọ̀. Bàbá Sáwọ́rì, bàbá Fárídà ní Dublin. Bàbá Princess Fadérẹ́ra Àdùnní Balógun. Mo kí Princess Àdùnní Adé Balógun. Fadérẹ́ra ìyá ọba, ìyá ọba ọ̀ma Makọ́jí. Mo kí Dr. Ọlábọ̀dé. Ọlábọ̀dé mi ń jẹ́ Jacobs ní Washington DC. Mo kí Júbà mi Àyọ̀ká Agara o.
olólo.
Mọ̀bí sọ́ọ̀sẹ̀ ẹ̀sìn ó bá rẹ̀ ẹ̀ ṣe gbọ́. Ọmọ bàbá tó ń tó lórí ìbọ̀dà tí jáde sọ́mọ̀.
Erin bá dùdú èèyàn.
Bàbá tó ń tó lórí ìbọ̀dà tí jáde. Sẹ́yìn ẹ̀ bàbá ní ọmọ láyé ọ̀sẹ̀ bàbá dára àbẹ́jọ́ ọláyé ọ̀sẹ̀ bàbá tó ń tó lórí ìbọ̀dà tí jáde.
Olùgbàyè wà láyé. Ó yàtọ̀ gan.
Bàbá tó ń tó lórí ìbọ̀dà tí jáde. Sẹ́yìn bójì máa ní ìbárẹ̀
Olùgbàyè wà láyé. Ó yàtọ̀ gan.
Bàbá yìí máa ní ìlànà.
Àwọn tí wọ́n ṣẹ́ ikú wọ̀nyí àwọn tí wọ́n lágbo. Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.